Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Báwo lọmọ mi ṣe máa dé tó máa lóun fẹ́ fẹ́ tíṣà òun? Ọmọ mi adé lóun fẹ́ fẹ́ nìkan. Ẹ̀kẹ́, what is ó de? Kí ni èjì ẹni tó fẹ́ fẹ́? Kó máa lójú ó fi 10 years, ó fi 15 years jòun lọ. Àbóló láti bo síbo, láti bo síbo. Mo wà lórí TikTok, orí TikTok tí mo wà yan Ọbalẹ̀ Elizabeth náà mo jẹ́ ń bẹ̀. Èmi ò jẹ́ pààrọ̀ orúkọ mi orí Facebook. Ẹ ṣáà rí lórí YouTube, Ọbalẹ̀ Elizabeth ni. Ọba bàbá mi lórí TikTok, Ọbalẹ̀ Elizabeth náà ni. Anna Àjọkẹ́ sí mọ́mi as you are looking fresh. Ah, fresh and calm. Chai, fighting is not good o. Ẹ mi ò bàbá bí wọ́n máa ń jà, wọ́n lè ṣe máa rí ìpọ́lọ́ Ọlọ́run sì wà lára mi. Ẹ̀yin ò mọyì àwọn èèyàn tó ti bá mi rajà, ẹ̀yin èèyàn tẹ́ ti rò mọ́ra yín tẹ́ ti bá mi rajà. Èmi lèmi ò bẹ èèyàn kan jà lórí bíbà mi, ìbẹ́ ní kankan jà, mi ò bẹ èèyàn kankan jà ń bíbà. Ẹni bá ń bá mi jà tó lóun bá mi jà, ẹni yẹn ń bọ́ lọ́hùn jà ni. O ò lè bá mi jà kó má rí ìdájọ́ Ọlọ́run, kó má máa rí lọ́tún lósì ni. Bó bá ń gbọ́ gbàgbó sí àràǹdíà wà bá mi jà, Ọlọ́run ló ń bá jà. Báwo ló ṣe fẹ́ bó bá ń wo máa wẹ̀ lèmi bá wẹ̀ ẹ́ ọba kìíní kan, ọba àgbà, ọba ẹ̀yìn ẹ̀yìn, orúkọ mi ni ọba ńlá ni, ọba ńlá ni. Ìgbà tó ṣe pé ẹ ò lè porúkọ ọba ńlá, ọba ńlá kò fi wí anything. Ìwọ ló ní problem, orúkọ Ọlọ́run ni. Èmi bọ́lọ́run bó jórúkọ ni, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹni yẹn wọ́n ti rí kan láti fẹ́ láti fẹ́ ní ti fẹ́ wèrè. Bó o bá mọ àwọn tó ń jẹ́ Làtìfá, Làtìfá, àwa Làtìfá, ọba aláàánú ni. Aláò Latif, ọba aláàánú ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú mùsùlùmí. Aláò Latif yá máma tún sọ fún wa ní yá Làtìfù, Làtìfù lè yá Làtìfù Làtìfù. À ẹ mú orúkọ ni, ọba àánú ni. Kò sọmọ tó ń jẹ́ Làtìfátù tí ìran ẹ̀ tó ṣì. Bó o bá sọ Làtì nínú láyé ẹ̀, bó bá jẹ́ Muslim, tó bá sọ Làtìfá àbó sọ Làtìfù, orúkọ yẹn ó máa ń rò wá gidi ni, ó máa ń rò wá gidi ni. Àwọn òbí wa máa ń rọ́nà gbégbà, wọ́n á rọ́nà lọ. Bó o bá tì wọ́n mọ́nú kó kálákálá wà láì yálà tí máa jáde yálà tí àjọ orúkọ ẹ̀. Mo fi Ọlọ́run búra, bàbá Làtìgún á jáde á jórúkọ ẹ̀. Orúkọ yẹn le gan. Ìwọ tó o bá bí Làtì tọ́nà ọ̀nà ayé ò lọ, tọ́nà ayé ẹ̀ fúnra rẹ̀ ò yà gẹ́gẹ́ bí òbí, tó o bá sọmọ ní Làtì, lọ yẹrẹ ìwò, ogun ìdílé ni. Ogun yẹn ó gun orí ara wọn ni. Mi ò, I'm not joking. Orúkọ ńlá ni Làtìfátù lórúkọ mi. E get why, e get reason, e get why, e get reason. Ta ló ń jẹun tájá ń jùrù? Nàtítẹ́ nàtítẹ́ nàtítẹ́. Àwọn ọmọ ẹrú abálẹ̀ èèyàn, ọmọ ẹrú, kí lè fẹ́ sọ tó máa jẹ́ ti yín? Ẹ̀rọ rẹ̀ mi ó ní kọ́ńfàmù ní ọmọ ọ̀dùnnú akọ́láwọlé àgbà ẹmọ mi, ó ti wọlé, ó ti fún mi ní gift kékeré kọ́ kékeré láti owó àgbà láti owó ni wá. Àwọn òkì tọrọ jáǹsí lẹ́yìn àwọn òbí wa, ìyá òkèlèkè, torí àánú wa, àánú wa máa ṣàwọn òbí wa. Ṣẹ́rò pò easy ni. Nàtítẹ́ nàtítẹ́ nàtítẹ́, ọmọ ẹrú, àwọn ẹlòmíì bá wọn kẹ̀kẹ́, kí ló ń ṣe léyìí gan-an? Ẹ mọ̀, ẹ mọ̀ alára òrò òun ẹlẹ́ni àkàngbọ́rọ̀ lọ́rọ̀ agbọ́rọ̀ rù yìí títí tẹ̀tẹ̀tẹ̀ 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 pẹ̀lú láti orí burúkú tẹ̀ pariwo títí títí ẹ pariwo láti náà kí ẹ kúkú rògo ọ̀hún lò, ẹ lè rí lò.
Torí orúkọ yẹn mi ti bọ́ọ̀lẹ̀, mi ò jẹ́ mọ́. Elizabeth lórúkọ mi ń jẹ́. Anigewa Elizabeth ní orúkọ lọ́lọ́run recognize mi pẹ̀lú ẹ̀. Èmi Ọbańlé Elizabeth, èmi Ọbańlé Elizabeth, èmi tọ́lọ́run dá lọ́lá, tọ́lọ́run ṣàánú fún. Ọlọ́run dìde ìrànlọ́wọ́ gidi gan sí mi ni níbi tọ́lọ́run gbé bá òrèdè nínú ayé mi. Tọ́lọ́run bá ti ṣe, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ bá láyé ẹ̀. Àìmọye aráàlú òyìnbó tó fẹ́ wálé gan pé kọ́wọn jókòó, kọ́wọn tiẹ̀ fọkàn àwọn balẹ̀ sí Nàìjíríà. Níwọ̀nba tọ́lọ́run wá ṣe wàhálà ìbójẹ́ di pàǹdà tí mo jókòó sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rọ́lọ́run ṣeun, Olúwa ṣeun gan, àánú ẹ̀ dúró láéláé. Káwá láǹkárá ni mo jókòó tí àǹkárá yìí lásán, set àǹkárá yìí lásán, ọpẹ́ ní f'Olúwa. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò bẹ́ anybody ṣe competition bí. Ọlọ́run ti ṣàánú fèmí already. Abẹ́rẹ́ tèmi ti lọ, ó ti lọ tipẹ́. Nídìí lékára lékára lẹ̀ káta lẹ̀ ká ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ti ṣàánú fún mi, mo ti lọ tipẹ́. Kẹ́yìn kan yìí tẹ́ ìkan sì ń ranjú tẹ́ sì ń ṣe kiri, mi ò rí gbogbo yín, èmi ò rí yín. Ẹ̀yin lẹ̀ kì í fi yàn lẹ̀. Ẹ máa jáwọ́lé ẹni bá ti lé òkè, ẹ máa jáwọ́lé ẹṣẹ́ wọlé kanna, ẹṣẹ́ wọ́pọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ fẹ́ gbé wá sórí tébù. Àwa ní òun tá a gbé wá sórí tébù bí táwọn èèyàn dẹ̀ ń kó wa jẹ, bí àwọn èèyàn ń kó èmi jẹ gan-an. Gbàgbé, wọ́n ń gbọ́n mi gidi gan, wọ́n ń gbọ́n mi mu, tínú mi dẹ̀ ń dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́n mi jẹ, tẹ́ ń gbọ́n mi mu, tínú yín ń dùn yẹn, lórúkọ Jésù, ayọ̀ yín ò ní di ìbànújẹ́. Ìyanu ń ṣẹlẹ̀ gidi, Ọlọ́run ṣe ìyanu gidi. Ọlọ́run ti ṣàánú fún wa. Ibi tọ́lọ́run gbé ṣàánú fún mi dé o, mo ṣe yarí tí mi ò wàláì, mi lè ṣerú anybody lórí social media. Iwájú lèmi wà, iwájú lè rò bérò, iwájú mo wà, mi ò ń ṣe ní ẹ̀yìn. Nígbà tí irú mi máa jókòó báyìí, máa ẹ̀rí ti ẹ ní mi oníkálukú kiri. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bá ṣe ṣọ̀rẹ́ yìí ló ti dáa nà, bá ṣe jọ ń ṣọ̀rẹ́ ara wa ló ti dáa. Mi ò bá anybody jà ń bí. Ẹni bá máa jà, ó ní ohun tó mú ni ẹjọ́ máa jà. Kí ló kàn mí pẹ̀lú nonsense? Èmi ti lọ, mo ti move on. Ṣé yẹ kírú èmi báyìí kí n máa lọ, kí a máa lọ, kí kọ́ máa tilẹ̀kùn, máa pẹ́ má jẹ́ wọlé láti bo síbo láyé? Kí ni mo fẹ́ scott? Ṣé ká lè pọ̀ kẹ́ ń wo mi, àbí kán lè ní mo lérò lẹ́yìn kẹ́mi máa jókòó, kí máa ṣe kí máa ṣe yàmàyàmà bíbà? Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ iyì tí mo gba gbogbo ìrìn àjò tí mo rìn lọ last time yìí, mi ò gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́ láéláé. Tí n bá ṣe ìpè Jennifer Lopez, mi rí Jennifer Lopez rí láyé mi o, ṣùgbọ́n ẹni tí mo rí, ẹni tí mo pàdé ní France yẹn, ẹlòmíì bá rí irú àní bẹ́ẹ̀ yẹn jókòó tì láyé ẹ̀ á máa wà láì láyé. Ẹni tẹ̀mí rí ní France, ibi tí mo wọ̀ ní France, àwọn èèyàn tí mo rí ní France, ọpẹ́ ní f'Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dùn gan náà, 180 lélẹ̀ ọ̀pá 10. Inú mi dùn, mo ti ráàánú gbà. Lọ aṣẹ àmọ́ máa pa, kí ló kàn mí pẹ̀lú, kí ló kàn mí kan pẹ̀ sí màtá? Wọ́n tó ń jáde lójoojúmọ́ tó ń parí yẹn ṣe ń fẹ́ yẹn ṣe ń fẹ́, kí ló fẹ́ ṣe tá a ṣe rí? Kí ló fẹ́ dà táwa gan ò ti dàrú? Ìjà ló máa ń gbẹ̀yìn àlè náà, ìjà ló ń gbẹ̀yìn àlè. Ìwọ gan fúnra ẹ gan mọ̀ pé mi ṣe nǹkan fún ẹ. Èmi àti olóró rẹ̀, mi ìbẹ ìjà rí, mi sọ̀rọ̀ sí ẹ rí, mi ò bú ẹ rí. Gbogbo ẹ̀yin tẹ̀yìn jáde ṣe ṣóò fún mi, mi ò bú yín rí nà, mi ò dá yín lóhùn gan. Ṣé mo sọ̀rọ̀ sí yín rí? Mi ò pòwe mọ́ yín rí. So kí wàá lẹ́jọ́? Kí lẹ́jọ́? Ẹ̀yin gan mọ̀ kí lẹ́jọ́. Kòtò mi díẹ̀ lè fi jù mí lọ. Kí lẹ́jọ́? Kí ló dé? Àti kọjá gbogbo yẹn.
Level yẹn a ti kọjá ẹ̀. Ẹ lọ wá bí jókòó sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ kéye tó dé, tẹ́ni tó ń sọ̀rọ̀ pé peace máa dákẹ́, peace ò ṣe ní dáa. Èmi láyé tí mo wà yìí, máa ṣe peace dọjọ́ alẹ́ ni. Ẹni báwọn kò máa bú mi, kí ló kàn mí pẹ̀lú nonsense? Èmi tí mo bọ́ lọ́hùn jó orúkọ, ṣé yẹ ká máa rub orúkọ Ọlọ́run into the mud, into the mud? Ẹjọ́, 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 mo mọ iye ara mi o, mo dẹ̀ mọ iye Ọlọ́run nínú ayé mi. Ọlọ́run ti dé mi lóhùn náà. Ẹ mọ iye aṣọ tí mo fi wọ̀nyí ní 180,000 pa mẹ́wàá, 180 ní ó lọ pa mẹ́wàá ẹ̀. Ẹ̀ka yẹ tí mo ti kà á lẹ̀, wọ́n tẹ̀ jẹ́wọ́ báyẹn nìkan náà. Mo jókòó tí Ọlọ́run ti ṣe nǹkan ńlá ní Nàìjíríà táwa. Tó bá ń ṣe business sí business tí gbogbo nǹkan tó kójọba wọ, tó bá ti wọ 5 million, olówó ni ẹ́. Èèyàn wọ́n gan ti di millionaire. Kí ni mo sọ fún yín? Ó ti di millionaire. Tó bá ti mú ẹ tí business ẹ ti wọ ₦2 million, ó ti di millionaire. Millionaire ní gbogbo wa, millionaire ni wá. Bó o bá ti ní business, owó ẹ ti wọ two, tówó ẹ ti wọ 1.5 million, you are a millionaire. Má yẹ kẹ́nìkan dẹ́rù báyìí. You are, all of us, millionaire ni wá ní Nàìjíríà táwa. Tó máa wẹ̀gbẹ́ tí tó máa rẹ́ni tó ń tọrọ omi, tó ń tọrọ, tó ń ta pure water, tó lu table water, tó dẹ̀ fẹ́ jẹun lé, ìwọ wá jókòó tọjà. Ìwọ náà wọ́n sọ̀rọ̀ 100,000 orí yọ, wọ́n sọ 50,000 orí yọ, ọkọ̀ déédéé. Ìwọ náà bẹ̀rẹ̀ sí, ìwọ náà bá wọn bó owó. Ìwọ gan ti dolówó, nobody tó lè ṣakọ sí ẹ. Léèsì taiwa, 250,000 ní léèsì. À ń pelé ní Swiss Williams lélẹ́yìn jẹ́ Swiss Williams ni. Ẹ rí bó ṣe dá a lọ́wọ́, 250,000. Gẹ́gẹ́ bí àwọn jìgólò tí mo ń sọ̀rọ̀ wọn, àwọn jìgólò ọkùnrin, wàhálà jìgólò, wọ́n ń fẹ́ àbúrò wọn. Jìgólò á fẹ́ ẹni tó tí ò tó lọ́jọ́ orí. Jìgólò á fẹ́ ẹni tó jù lọ bí ọdún 20. Jìgólò á fẹ́ ìyá ẹni tó bí lọ́mọ. Jìgólò wọ́n máa fẹ́ ìyá ìyá wọn. Jìgólò, wàláì, wọ́n fẹ́ ọ̀rẹ́ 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 ìyàwó wọn, wọ́n á fẹ́ àbúrò ìyàwó wọn. Jìgólò, wọ́n á fẹ́ gbọ́n ìyàwó wọn. Jìgólò máa fẹ́ ọmọ agboolé, torí àti rí jìgólò tó ń fẹ́ tíṣà. Kí ni jìgólò lè dá lára? Wọ́n pè èèyàn lólè, ẹ ló ń gbẹ́mọ ẹran. Kí ni iṣẹ́ olè? Wọ́n pè èèyàn ní jìgólò. Jìgólò ní tìjú, wàláì, wọn ò ní tìjú, wàláì. Wọn love lobìnrin máa rò pọ̀ ní sí wọn, obìnrin máa rò pọ̀ love wọn, wàláì tàláì sàn bí láì. Jìgólò ọkùnrin, wọ́n ní ọrọ̀ ajé, wọ́n máa ń mọ ọrọ̀ ajé ṣe. Wá wò wọ́n láàrin àwọn ìyá aláṣọ yẹn, láàrin àwọn ìyá aláṣọ àtàwọn tọ́lọ́run ti gbà fún ní Nàìjíríà yìí. Tó bá ti rí wọn láàrin kiri, wọ́n bá gbà, ẹ bá ara ja, ẹ bá ara ja, ẹ bá ara ja. Àwọn máa pa kuru mọ́ owó obìnrin, wọ́n máa bá wọn kawó. Ẹ èdè lẹ ti pé ó yẹ bá ṣe, wọ́n máa ń lọ́rọ̀ ajé gan-an. Jìgólò máa ń ṣẹrú, wọ́n máa ń ṣẹrú obìnrin ni, wọ́n á ṣẹrú obìnrin. Ẹrúbìnrin ni wọ́n. Ẹrúbìnrin jìgólò máa ń jẹ́ ẹrúbìnrin. Ẹrúbìnrin ni jìgólò máa ń jẹ́. Wọn kì í dájọba ara wọn ṣe, torí wọn lè dá dúró, wọn lè fẹsẹ̀ ara wọn dá dúró, torí pé jìgólò ni wọn. Kékeré náà ti máa ń yọ̀lẹ̀. Ọkùnrin bá ti yọ̀lẹ̀ láti kékeré, ọ̀lẹ ni wọ́n, alápá má ṣiṣẹ́. Àwọn yẹn dagidagi ara náà máa ń jẹ. Ìwà burúkú, àwọn ìwà wèrè, àwọn ọ̀rọ̀ wèrè, ẹnu jìgólò ló máa ti ń jáde. Wàá rọ̀rọ̀ wọn ní tìjú, torí kékìní kí náà ṣe? Ọrọ̀ ajé náà ṣe. Ẹ̀kú ọrọ̀ ajé.
Ẹ kú ọrọ̀ ajé. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Wọn ò lè tú ìsí shirt. Ta ló ní wọn máa tú ìsí shirt? Ah, ah. Bẹ́ẹ̀ ni bùrọ̀ àgbẹ̀ òdàní ni wọ́n. Ṣe é rí? Oyin nẹ́ẹ̀sì ní ẹ má tú ìsí shirt yìí o. Ẹ anybody lè tú. Kí ló kàn mí? Kí ló kàn mí pọ̀? Kí ló kàn mí kan person matter? Kí ló kàn mí kan person matter? Ẹ mímí Ọbańlá Elizabeth, stop ṣe bẹ́ẹ̀ for a reason. Tó o bá fẹ́ mọ jìgòlò, ọ̀rọ̀ tí mo sọ lórí jìgòlò tipẹ́tipẹ́, bóyá bí ọdún 5 sẹ́yìn, ẹ lọ wá lórí YouTube, Ọbańlá Elizabeth, ẹ lọ wá bọ̀dà, ẹ lọ wá jìgòlò ńbẹ, ẹ máa rí ńbẹ. Èmi ò ṣe ń sọ̀rọ̀ mi, mo ò ṣe ń sọ̀rọ̀ mi, mi ò ṣe ń treat any topic lórí social media. Ibi tí mo gbé wá, mi ò tí ì rí bàbá ńlá kùyà láìjà anybody tó máa ní kí n má sọ̀rọ̀, kí n má ṣe chat mi. My name is Ọbańlá Elizabeth. Stop ṣe bẹ́ẹ̀ for a reason. Tí stop ṣe bẹ́ẹ̀ yẹn bá gbé mi wọ̀, tí stop ṣe bẹ́ẹ̀ yẹn bá gbé mi wọ̀, máa máa sọ̀rọ̀ bí ẹni tí wọ́n da kinní sẹ́nu ẹ̀ ni. Àwọn áńgẹ́lì wa máa gbé wá fún mi ni tí màá dé máa sọ lọ, torí pé Ọlọ́run fi rán mi, ó fọ̀rọ̀ ẹ̀rọ mi, ọ̀rọ̀ Ọlọ́run fi ọ̀rọ̀ rọ èmi lẹ́nu lọ́rùn. Èmi ò ń sọ ìsọkúsọ, mi ń wá bí mi lè sọ jágbajàgba tẹ́mi, mi ò dẹ̀ ní repeat tí mo sọ fún ẹ lánàá, máa máa sọ ni. My name is Stop Ṣe Bẹ́ẹ̀. Stop Ṣe Bẹ́ẹ̀ for a reason. Tó o bá wá ní Adé Buhari, Adé Buhari for a reason, ọ̀rọ̀ òṣèlú nìyẹn, pè mí bẹ́ẹ̀, máa dẹ́ ẹ lóhùn. Tó o bá ládé Tinubu for ọ̀rọ̀ òṣèlú ní, máa dẹ́ ẹ lóhùn. Àwọn tí Faith Nation ló sọ mí ládé Tinubu. Mo mẹni orí iṣó dára náà ti sọ mí ládé Tinubu. Ọ pè mí ládé Tinubu báyìí, ìjọ kejì mo sẹran kò mọ mọ́lẹ̀, mo dẹ̀ pẹran, mo dẹ̀ pa láàfà. Àwọn pásítọ̀ tún sọmọ lórúkọ àṣẹ lórí social media yìí ni àtúpọ̀ nílùú àtúnjọsì, mo ṣe kò mọ jáde. Kò sórúkọ tá ẹ máa pè mí tèmi máa sá fún. Ẹ pè mí ní visa scammer, orúkọ tó dáa ni, àṣìṣe débẹ̀ ni. Visa scammer máa dá ẹ lóhùn. Any name pè mí. Onífolójú kọ̀ǹfàmá, ojú ìfòyì náà la fi ń ṣe shirt tó jẹ́ pàníkù powder tẹ̀dẹ̀ ti rí. Àbí ńgbà tí mo dórí ẹ rí pójú èmi gan fúnra yín jẹ́ ìgò rí pójú yẹn bàjẹ́, ẹ rí pó bàjẹ́ débí. Èmi fúnra ara mi mo bọ́ sórí social media, mo sọ fún yín, mo ní ẹ gbà mí, you understand? Mo ní ẹ gbà mí, ẹ̀yin oníkírìmù, ẹ lè pẹ́ wá fi mí ṣ ambassador wọn. Kò sẹ́ni tó lè fi mí ṣ ambassador, kò sẹ́ni tó lè fi mí ṣ ambassador. Gbogbo wọn sá fún mi torí most of them, iṣẹ́ wọn ò dá wọn lójú. Èmi Ọbańlá Elizabeth fúnra mi ni mo lọ one line ni mo ti ṣe nígbà tá à ń ṣe COVID. Fúnra ra mi ni mo ṣe mọ́ ṣe ń ṣe cream, fúnra mi ni mo clean ara mi pátá, fúnra mi mo clean gbogbo ojú táwọn èèyàn fi ń pè mí lónífo lójú, olójú kànáà kiri, aláwọ̀ kinní kan, aláwọ̀ gbá, aláwọ̀ àwo. Tó bá jẹ́ pé mo ti ráyè ni mo lówó kan tí mo ti kó fún NAFDAC ni, wàláì máa ṣí cream kinní tí n bá ó ní àwọn creams máa ṣe wọ́n ní iye millions máa ná tí màá fi ṣe. Irú millions yẹn mo fi ń lọ China, mo fi ń ra àwọn ọjà mi kiri nísìn. Ó máa tó dáa fún mi jù báyìí lọ. Ẹ má worry, ẹ jẹ́ kọ́lá dé tán kí n wá ṣí cream, kí n ṣí cosmetics business mi. Èmi fúnra ra mi gan, mo fúnra mi polówó. Bẹ́ẹ̀ ló bí bá ní màmá kí lẹ fi clear ojú yìí, fúnra mi mo clear ẹ̀. Ṣèbọ́ ayé kìíní náà ni. Adúpẹ́ fọlọ́, Ọlọ́run ló bá wa ṣe débẹ̀, Ọlọ́run ló ṣe débẹ̀. Adúpẹ́ fọlọ́. Báyìí dẹ̀ ṣe wá wà yìí, Ọlọ́run ti ṣàánú wa débi tá a dé. Ó bá wù yẹn, anybody lè tán ọ̀nù kínní mí ní ìwé ọjà rẹ̀ àyíká àdé, you understand? Báwọn anybody ẹ lè tán ọ̀nù ṣó mi, báwọn yẹn tán ọ̀nù ẹ̀, báwọn yẹn bú mi, kò kàn mí. Ẹ ṣáà máa bú mi kéèyàn máa tajà tèmi lọ. Stop ṣe bẹ́ẹ̀ for a reason. Mo ti ṣiṣẹ́, Ti lórúkọ nídìí károjọ́ yìí, Ọlọ́run ti ṣàánú fún wa. Kò wá sí baba ńlá kùyà láyé ẹnìkan tó máa ní kí n má ṣe show mi bí. Bó bá wù yín, ẹ̀tọ́nù show mi upside down kankan mi. Èmi kan náà mo ṣì wà bí bọ̀dà Àdìsá ní oníkun àgbè. Ṣé mo deny yẹn kọ́kọ́? Mi oníkun àgbè, kò possible kí n deny. Kí ni kí lẹ̀ fi pè mí tán? Gbogbo ohun tẹ́ ẹ̀ pè mí pátá, orúkọ ẹ̀ mọ̀ yẹn. Adẹ̀jẹ́ àjẹyè ni, àjẹsóríire ni, àjẹ ìwọ ṣọ́ọ̀bù kàlárí mọ́lẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ń ṣàánú fún wa. Èmi ò lẹ́ni kankan tí mò ń bá jà ń bí o. Ẹ̀yin fúnra yín, afọ́jú èèyàn ló máa lóhùn òun ẹni tí mo ẹni tó ń bá mi jà. Afọ́jú èèyàn ló máa lóhùn òun ẹni ń bá mi jà. Adití èèyàn ló máa lóhùn òun ẹni ń bá mi jà. Ìka ẹ̀dá ló máa lóhùn òun ẹni tó ń bá mi jà tọmọtọmọ. Tọ́lọ́run dẹ̀ ń bá mi, tọ́lọ́run bá mi nà wọ́n pa tiẹ̀ fúnra rẹ̀. Kí ló kàn wá ń bí? So mi ì bẹ́ anybody jà. Gbogbo àwa táwọn fracas family, mi ì bẹ́ anybody jà, mi ò bá èèyàn kankan jà. Gbogbo àwọn nǹkan tá táwa ti ṣe síra wa, gbogbo yẹn ti di àfìsẹ́yìn tégún fi ṣọ. From the bottom of my heart ni mo fi ní mi ò bá èèyàn kankan jà. Mo dẹ̀ ti bọ́ síbí by severally. A lè rí èèyàn kan, méjì, mẹ́ta tínú mi ò dùn sí, bóyá mo ti ṣẹ̀. Báwa kankan ṣe máa ń support ara wa yìí. Mo ti bọ́ ọ̀tá, mo ní ẹ dáríjì mi. So kí ló tún wá kù? Ẹni bá dẹ̀ lóun ò ní dáríjì, òun ò fẹ́ dáríjì mi, òun bá mi jà, ó dẹ̀ máa jà kiri, kí ló kàn mí? Èmi máa fàyè yín ṣe fàájì mi kiri ní ẹ̀rí mi báyìí ní ìraṣọ 250 lọ́pàá 10 ilé. Ó di mélòó tá a ti fi wọ̀n? Ẹ máa calculate ẹ̀, 250 lọ́pàá 10 ilé. Ó wà ní ṣọ́ọ̀bù márùn tànà ní kékeré la ti ń ṣe o. A bá ti fi kan, a máa tún fi mi, a máa fi mi wọ̀n kọ̀ǹfàmọ́ oore tó ṣe é fi ṣó, tó ṣe é ṣò ni ọjà tá à ń já. Ẹ̀wò àwọn ọjà tá a já lánàá, àwọn èèyàn ti bá mi bò, wọ́n sì ń bá mi mú lẹ́yẹ kọ̀ọ̀kan. Kò easy. Adúpẹ́ fọlọ́run. Tá a bá já Guinness, àwọn èèyàn àbò. Adúpẹ́ fọlọ́run. Ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí mi ló débẹ̀. Èèyàn bá larí mọ́lẹ̀ ń bíbá ìkọ̀kan mi tẹ́ ẹ̀ larí mọ́lẹ̀. Ní àti fẹ́, ní àti fẹ́, kí lẹ rí mú bọ̀? Ẹ pẹ̀lẹ́ o. Ẹni wáyé wá ṣẹrú, òkú lè lọ́rọ̀ pé mi àti ẹ pọ̀rọ̀ pàwápọ̀. Mi ì mọ̀ ẹ́ rí, mi ò dá kankan mọ̀ nú yín, mi ò mọ̀ yín rí. Kẹ́ ẹ tó gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kárí, ọ̀rọ̀ tẹ́ẹ̀dẹ̀ gbé kárí, èmi ti sọ fọ́lọ́run ẹlẹ́dàá mi tí mò ń sìn, ẹlẹ́dàá mi, mo ti sọ fún yín pé mo yọ̀ǹda. Mo ti ní kọ́lọ́run kó dáa fún mi gẹ́gẹ́ bí èrò mi ní gbangba àti ní kọ̀rọ̀ láàrin èmi àtẹ̀yìn. Mo ti sọ fún yín, ẹ jẹ́ kọ́lọ́run dáa fún mi. Gbogbo ohun tẹ́ ẹ believe lé lórí, ẹ jọ̀ọ́ dáa fún mi. Mo ti fi yín lẹ̀ fọlọ́run. Tíyàn bá wá lóun ò ṣe mọ́, ẹ fi mí lẹ̀. Still náà, ẹ máa máa wá, ẹ máa máa wá, ẹ máa torí pé kí ni? Ọlọ́run ti dá yín láláwo mọ́ ẹ̀dá, Ọlọ́run dá yín mọ́ ìka ẹ̀dá. Kí lẹ fẹ́ gbà? Téèyàn bá wá sọ pé òkè o, mi ò ṣe kinní, téèyàn ń sọ tó ń bá tiẹ̀, tẹ́ ẹ bá wá ń ṣe, tẹ́ ẹ bá wá ń ṣe, tẹ́ ẹ bá wá ń ṣe, tẹ́mi bá wá yójú padà, ṣé ẹ lè dà mí mú ni? Èmi ò ní fèpè bá yín lò. Ohun tẹ́mi bá sọ ń bí bàbá ọlọ́pàá mú mi gan, máa sọ fún, máa sọ proof, máa fún proof. Gbogbo ohun tẹ́mi bí mi yẹn, bọ́lọ́pàá bá gbé wá, wàláì, máa fún proof. Èmi ni màá tún sanwó, màá tún gbé kí náà pè mọ́tò, máa gbé mọ́tò, máa tún sanwó ẹ̀. Wàláì, bá máa gbé mọ́tò 10, máa sanwó yá ẹnì ṣó ń bẹ̀. Èmi àmú proof jáde torí kò sí mi ìdè bíbá ìparọ́ fún yín rí. Èmi ò ń parọ́. Ohun tí n bá mọ̀ ni mo mọ̀. Tí n bá mọ̀ nǹkan kan lórí ẹ̀ ń sì máa sọ fún ẹ pé ohun tí mo mọ̀ ni. So ẹ má ẹ kó gbogbo wèrè yín síwájú. Wọ́n fẹ́ divert ní ọ̀rọ̀ jìgólò tá à ń sọ yẹn.
Pẹ̀sí yẹn ó ti gẹ̀ẹ́tì ẹ̀. Kí ni wáyé tí o jàre Ọdẹ́yẹmí Ìyàbọ̀? Kí ni wáyé tí àwọn ọmọ ìgbàmọ́lì ìṣàbẹ̀ ọmọ agbóǹgbà kàlà ọba kélé kẹrù bàrà ọ̀nà? Ṣé ọ̀kan lè dẹ́rù bà wá ni? Máa gbọ́ ògbórí kan náà ni ẹ má dènà dẹ́gbà o, ìgbà eṣinṣin, ìgbà eṣinṣin kì í dènà dọ̀wọ́ ọwọ́ bá ẹ mọ̀ tí mo rin ẹni pé ọmọ ẹ̀gbà ká ẹ̀ pé gba lórí wọn, wọn ń gbà ẹ̀wọ́n ò ní gbàgbà kú gbà. Wàláì, mo fi Jésù Kristi búra. Ẹ̀wọ́ ẹ̀bí tí ẹ̀bí lò ẹ wá bí wọ́ sí tí kọ́là wa ń sọ̀rọ̀ jìgolo là ń sọ. Ẹ já parí ọ̀rọ̀ topic wa, ìyá àtànà, ọ̀rọ̀ jìgolo là ń sọ. Àwọn ọkùnrin tó máa ń lọ ṣerúbìnrin, ọ̀rọ̀ wọn yẹn là ń sọ lọ́wọ́. Ọ̀rọ̀ ọkùnrin tó ń ṣerúbìnrin là ń sọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo gbẹ̀yìn ni, ẹ gbàdúrà fún ọmọ yín pé lágbára Ọlọ́run, ọmọ yín ò ní ṣerú obìnrin, wọn ò ní ṣerú ayé. Nínú Bíbélì gan ni ó wà nínú Bíbélì, ó nínú ogún ojú wa láti máa jẹ. Ó wá ní pé ọkọ ló lórí aya, ọkùnrin á máa ṣe olórí nulẹ̀, kò ń ṣe obìnrin ló máa ṣe olórí o. Àìmọye torí àti jẹ tó jẹ́ pé ọkùnrin mi kò dá pé ara ẹ̀ bí ọkùnrin. Torí náà, tó bá jẹ́ abiyamọ, tó bá ti bí ọmọ ọkùnrin, máa gbàdúrà fún ọmọ ẹ pé ọmọ mi, ọmọ mi ò ní ṣerú ẹgbẹ́ ọmọ mi.